Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ìṣẹ̀lẹ̀ kàyéfì lélẹ́yìí, kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú gbogbo wa. Níbi tí ọmọdébìnrin ọmọ ọdún 1 àti oṣù 4, ọmọbìnrin Janet ni wọ́n pe orúkọ ọmọdébìnrin ọ̀hún tí wọ́n jù sínú kànga. Ta ló ju Janet sínú kànga? Báwo ni Janet ṣe rìn tó fi dénú kànga? Ẹ jẹ́ á jọ darapọ̀ ká lọ wò ó bí ìṣẹ̀lẹ̀ náà ṣe rí gan-an, ká jọ gbọ́ lẹ́nu bàbá Janet, ẹ̀gbọ́n bàbá Janet àti ìyá Janet. Bákan náà, ẹ jẹ́ n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀gá wa dáadáa, Fásunlé Mákindé ọmọ ayé, fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ọlọ́run ọba mi òkè yóò gbà fún gbogbo wa. Ẹ jẹ́ á jọ débẹ̀.
Kí lohun tó ṣẹlẹ̀?
Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn bíbáyìí síta. Bàbá ní ká wá lọ sí ìgboro kó wọ́n lọ gba owó yẹn kó máa fi ra mìíràn bọ̀. Owó yẹn tó ká lọ gbà, adé bus stop ńbẹ̀ yẹn, ọba náà sí pé kò sí aṣọ ọlọ́run ọmọ yẹn. Ọba ní kí n tó wọ́n lọ mú aṣọ fún ọmọ yẹn, mo máa fi páàkì. Ìgbà tí mo páàkì, ọwọ́ yìí lọ́lọ́ máa ṣọ. Mo ní kó sí ah, ṣé wọ́n dáṣọ mú fún ọmọ yìí ni? Mo má tọ̀hún padà rántí mi. Ọba máa ṣọ̀yẹ́ dé. Àwa bẹ̀rẹ̀ sí wá, mo lọ́mọ dúró sí oníbẹ̀, lọ́mọ dúró sí. Àwa bẹ̀rẹ̀ sí wá ọmọ níbẹ̀. Ah, mo lọ́mọ yìí lè gbà sí, mo ló lè lọ bá ló ti ṣe nìyẹn. Bá ṣe bẹ̀rẹ̀ sí wá kan ibi tí ọmọ yẹn máa táwọn ẹgbẹ́ máa gbé ṣeré lọ. Àárọ̀ ọmọ yẹn ń bẹ̀, àwọn onú bíbá náà, àárí ọmọ yẹn. Tó di pé a bẹ̀rẹ̀ sí wá ọmọ yẹn káàkiri ládùúgbò, gbogbo inú gbó táwọn bẹ̀rẹ̀ sí wá káàkiri, gbogbo àwọn landlord association táwọn wá ọmọ yẹn káàkiri. Ọwọ́ tí ń lọ bíi 7:30, mo rí pé ilẹ̀ tí ń ṣú lọ. Mo sáré lọ sí station, ní ìwọ bàtà, mo sáré lọ sí station pé báwa bá ìṣẹ̀lẹ̀ ní street wa ní Gbéwòlà yẹn o, pé báwa bá ìṣẹ̀lẹ̀ mi pé à ń wá ọmọ wọn lọ́mọ ọdún mélòó, mo lọ́mọ ọdún 1 àti oṣù 4. Wọ́n ní kílé pẹ̀, mo ní Janet. Wọ́n ní kí ni lè kọ́ tèmi, mo lé Àjàyí jọ. Wọ́n sàgbà fóònù ẹ̀bà mi sílẹ̀ pé tó máa ti mú ọmọdé bíbá yìí o, àwọn á pè mí pé ń wá o. Nígbà wọn tí tèmi kó bẹ́ẹ̀, wọn ò pè mí rí nǹkan kan. Àtàbẹ̀ sá ti wọ ọmọ yẹn káàkiri. Àwọn landlord association náà tó wá lọ, wọ́n tọ́ rẹ́ ẹnìkan lọ láti landlord association pé kọ́ lọ síbẹ̀ kí wọ́n fún ọ ní ọlọ́pàá, wọ́n lè bá wo, wọn ò fún wọn. Wọn lọ́dẹ̀ yìí 5 hours pé àwọn tó lè wọ àbí 24 hours Káwọn tó lè wá.
ọlọ́pàá nìyẹn.
Tí ilẹ̀ jẹ́ tó fi ṣú, àárọ̀ ọmọ yẹn ṣúlẹ̀ ọjọ́ yẹn, láti orí ọjọ́ Sátọ̀dé yẹn, àárọ̀ ọmọ yẹn ṣúlẹ̀. Nígbà alẹ́ mọ́tò, èmi sábì lọ sí ìlú wa, èmi lọ lé. Ìgbà tí mo wá dé, tí mo délé, ó ń lọ bí 12. Wọ́n wá pè pé àwọn ọlọ́pàá yẹn ti, wọ́n ti wá o. Àwọn ọlọ́pàá ti ọ̀dà, wọ́n máa ṣe ohun tí president fẹ́ máa ṣe káàkiri o. Wọ́n wá sọ pé wọ́n ti mú òun lọ sí station àti àwọn méjì ní ibi báyìí.
Lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn bí.
Lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn bí, pé wọ́n ti mú àwọn méjì ń bẹ̀. Ìgbà wọn tí tèmi ń bọ̀, èmi sá kó mi bẹ̀, mo náà sáré bọ̀. Ìgbà tí mo bọ̀ bẹ̀, ìgbà yìí ti dé, bá bá wọn ní station. Òjò yẹn rọ̀ ní Abẹ́òkúta. A lè meet wọn, asásìbì kan àti àwọn tí àjọ lọ. Pé ìgbà òjò yẹn dé, mo pé lẹ́yìn tí wọ́n ti kó ní station. Àwọn tí wọ́n mú nǹkan tí wọ́n ti fi wọ́n lẹ̀, wọ́n ti fi wọ́n lẹ̀, tí wọ́n lẹ̀ tí wọ́n ti fi àwọn méjèèjì lẹ̀. Kó lè tí wọ́n fi fi wọ́n lẹ̀. Wọ́n ní àwọn ìwà ń ṣèwádìí lẹ́nu wọn lẹ́, àwọn láti fi wọ́n lẹ̀ pé wọ́n máa lọ. Nígbà òdìjọ́ kejì, alátọ̀tọ̀ ẹ̀ sí wá ọmọ yẹn náà káàkiri pé bólọ́mọ wa lè wà, bólọ́mọ wa lè ṣẹgbà ṣe àwo ṣe àwo. Àsára ọmọ yẹn ti látọjọ́ Sátọ̀dé yẹn tó fi di ìjẹta. Wọ́n sá sọ fún aládùúgbò pé àwọn aládùúgbò mi sọ pé ká má sùn o, pé ká dúró ní ká máa fọ́ igbó káàkiri, ká máa wò pé wọ́n lè wá dúró ọ̀pọ̀ ọmọ yẹn sí ilẹ̀ o.
Ẹnìkan tó wọ́n ẹni tó sọ pé ó suspect yẹn wà ní àgọ́ àwọn ọlọ́pàá.
Àwọn ẹ̀kan tó wá mú yẹn yẹn Ọgbà alága wọn wà ní iléèwé yẹn báyìí pé àṣẹ ń bọ̀ alẹ́ níbẹ̀ ní látàárọ̀ tí mo ti lọ, àṣẹ ń bọ̀ náà ni.
Iléèwé
Àwọn yòókù tó wá tí wọ́n ti mú báyìí nìsín, níjọ́ tí wọ́n ti àníjọ́ wọn dín náà ń bọ̀ dé sí wọ́n ti páàkì ẹrù wọn, wọ́n ti lọ.
Lórúkọ tí?
Orúkọ tèmi, Ridwan Lai Adéagbo.
Òyà, bó ló jẹ́ sí bàbá ọmọ?
Mo jẹ́ ẹ̀gbọ́n fún bàbá ọmọ. Ní ìjẹta táwa dé láti ìlú òkè, nígbà tá a dé, a ní láti pe àwọn landlord tó wà ládùúgbò pé tó nǹkan báyìí, nǹkan báyìí ni àbúrò wa ṣàlàyé fún wa o, kí ni ìgbésẹ̀ tí ẹ ti gbé? Ẹni tó jẹ́ CDC chairman, I'm sorry, CDC chairman yẹn, ó ní láti testify sí nǹkan yẹn. Security tó wá síbẹ̀, ó ní láti testify sí pé òun gangan ti ṣe. That is ẹnìkan nínú wọn, àjọ a wà nínú gbóǹbẹ̀ yẹn, bàbá tájọ́ ń lọ, èmi ní láti sọ fún bàbá yẹn pé àníṣe lórí ìrìn àjò ìbílẹ̀, wọ́n sọ fún wa pé ẹni tó gbé ọmọ yẹn kò jìnnà sí ibẹ̀ yẹn. Ọ̀kan nu wọn wá jáde wá, ó ní à, irú èmi nísìn mi ò dá mọ̀, ìlú òkè mo ti wá, ẹni wo ló wá fẹ́ ṣa?
Àwọn ọlọ́pàá ò jẹ́ ká rí di bí mo ṣe ń sọ̀rọ̀. Mo wá ń béèrè ní ọwọ́ CDC chairman àdúgbò yìí pé tó, ìtorí inú mi dùn pé ó wà ń bẹ̀ tí mo fi ń challenge àwọn people yẹn. Ó dẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Mo tún béèrè lọ́wọ́ ẹ̀ lójú gbogbo ayé lánàá wípé ǹjẹ́ ńgbà tí mo béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ ìyàwó rẹ pọnmi nínú kànga yìí, àtàbúrò rẹ, wọ́n pọnmi àbí wọn ò pọnmi? Ó ní wọ́n pọnmi, tí màá yẹn náà dẹ̀ lè ṣe ẹlẹ́rìí sí tí è ṣe wẹ̀dẹ́wẹ̀dẹ́.
Nínú kànga yẹn ṣáná ti padà rí?
Ni wọ́n ti padà rí ọmọ.
Now nísìn, ọmọ òun wá ń kọ́?
Ọmọ yẹn ń bẹ ní nígbà tí òkú ọmọ yẹn òkú ọmọ ń bẹ níbi tí a sin sí.
Òkú ọmọ ń Ẹ ti sin.
Ó ti ń rùn.
Ló jẹ́ kẹ́ ẹ sin.
Bẹ́ẹ̀ ni náà ló jẹ́ ká sin.
Ẹ sọ̀rọ̀. Ọjọ́ wo ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Ọjọ́ Saturday.
Bó lẹ ṣe ṣe é? Kí lorúkọ ọmọ ọ̀hún?
Janet ni, bẹ́ẹ̀ ni sà.
Ẹ sọ̀rọ̀, báwo ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, a bẹ̀rẹ̀ sí ní wa káàkiri, àárí gbogbo èèyàn ló bá mi wá, àdẹ̀ rí ọmọ yẹn lọ́jọ́ yẹn. Àwa títí tí di àná yẹn. Ìgbà wá di
Ẹ ń gbà tó bẹ̀rẹ̀ sí wa, gbogbo bó ló ti wá kó tó di pé?
Gbogbo àdúgbò làwa, gbogbo inú gbóná bá mi fọ́ káàkiri, wọ́n bá mi wá wo gbogbo ẹ̀ awo kànga.
Sóbìnrin lọmọ ọ̀hún àbọ̀kùnrin?
Obìnrin ni, obìnrin.
Wọ́n wá wo gbogbo everywhere.
Bẹ́ẹ̀ ni sà.
Ìjọ lọ sí police station láti lọ report?
A lọ sí police station, wọ́n ní tó bá di 24 hours àwọn máa wá, àdẹ̀ rí wọn 24 hours yẹn. Wọ́n ṣe wá padà lọ station fúnra mi, wọ́n lọ mú ọlọ́pàá yẹn wálé pé kán gbà mí, kán jọ kán wá lọ bá mi check gbogbo ilé pé mò ń wọ́ ọmọ mi. Wọ́n ṣe wá tẹ̀lé mi wá sílé, wọ́n wá mú ifá yẹn lọ sí station.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá Janet, ẹ̀gbọ́n bàbá Janet àti ìyá Janet. Ọlọ́run Olódùmarè kò ní í jẹ́ ká sọmọ nù nínú ìrìn àjò ọdún yìí. Àtàwa àtẹbí àtará àtọkọ àtọmọ, ẹ̀mí wo ò ní sọnù lójijì. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wò kàn ní Olórí Ẹwà Dé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí.